Aláròye máa wí o.
Mrs Òwòrú, nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ìgbà tí wọ́n ti mọ̀ pé ní weekend bẹ́ẹ̀ yẹn, ó máa ń pa owó, torí wípé ẹ ní ọjọ́ Sunday, àwọn tó lọ ń gba káàdì lọ́wọ́ ẹ̀ ń bulk, wọn kì í lọ síbẹ̀. Ṣùgbọ́n ìgbà tó dẹ̀ ìyá tó gba owó yẹn wọlé, àì tó ra káàdì yẹn wọlé pẹ̀lú POS gbogbo ẹ̀, wọ́n ṣe dé lóru nìyẹn. Ìgbà tó ń dé lóru, tánìyẹn tó kọ́kọ́ yọjú báyìí, ìbọn náà gbé fún un. Ah, òun ni àkọ́bí mi.
Ọmọ bí yín gangan ni?
Bẹ́ẹ̀ ni, àkọ́bí mi ni.
Ṣẹjọ́ ń gbé ni?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tán wá yẹn, ẹ wà nílé ńjọ́ náà?
Èmi wà nílé iwájú, àwọn wà nílé ẹ̀yìn.
Ok, ilé yẹn níwájú, ó lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn làwọn wà, ẹ̀yìn wà wájú.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti kọ́kọ́ ya ilé tó wà ní opposite ilé ọ̀dọ̀ wa yẹn. Ẹni yẹn dẹ̀ ń confirm pé wọ́n pẹ́ lọ́dọ̀ òun, wọ́n gba fóònù òun, wọ́n jẹun, wọ́n mutí, wọ́n ṣe kinní kan kó tó di pé Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ ẹ̀, kó tó di pé wọ́n padà wá sí ọ̀dọ̀ wa.
Wọ́n tún jẹun?
Ó wá ní tìtorí ẹ̀ pé ìgbà tó ń bọ̀ lọ́dọ̀ wa, pé wọ́n ní kóun dúró sọ̀kan, òun dúró sọ̀kan, òun kàn rí mọ̀ pé wọ́n wọlé, pé ìgbà tó ń yìnbọn yẹn, pé ẹnìkan dẹ̀ ń dáhùn pé kí ló dé tẹ yin ìbọn fún ẹni yìí?
Ní lára àwọn tó lọ.
Ìyẹn lára àwọn tán lọ, pé wọ́n ní kí ló dé tẹ yìnbọn fún ẹni yìí, pé wọ́n ò sọ pé kán yìnbọn fún un, ṣe ni wọ́n wá kidnap ẹ̀. Ṣùgbọ́n ìgbà tán dẹ̀ ti yìnbọn fún wọ́n wá wọlé, wọ́n gbé báàgì yẹn, báàgì káàdì yẹn, wọ́n gbé. Gbogbo document mi wà ń bẹ̀, ìwé ilé mi wà ń bẹ̀, ìwé ilé tiẹ̀ náà wà ń bẹ̀, certificate tí mo fi ń jẹun wà ń bẹ̀, tiẹ̀ náà wà ń bẹ̀, tàwọn ọmọ náà wà ń bẹ̀. Wọ́n ṣe gbé lọ nìyẹn. Káàdì yẹn, ó ṣẹ̀ṣẹ̀ lọ rà, 1.5 million ló lọ rà, torí ó máa ń ta in bulk fáwọn èèyàn. Ìgbà tó ń dẹ̀ gbé lọ, wọ́n bá nú àgbàrá ẹ̀jẹ̀, tó ń sọ fún pé à òyìnbó ètò ẹ̀wà nú àgbàrá ẹ̀jẹ̀, nú àgbàrá ẹ̀jẹ̀ náà ti béèrè pin yẹn lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn tí wọ́n yìnbọn fún un tó sùn sílẹ̀, tẹ̀jẹ̀ yẹn ń ṣe bákan bákan bákan, wọ́n ní tìtorí ẹ̀ ó tẹ̀ tí kù. Wọ́n ṣe wọlé nìyẹn, wọ́n pack ẹ̀, wọ́n gbé laptop, wọ́n gbé gbogbo ẹ̀. Ìgbà tá wá wò.
Wọ́n kó POS ẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni, gbogbo fóònù ẹ̀ àti fóònù ìyàwó ẹ̀, wọ́n kó, wọ́n gbà. Ṣe ni wọ́n padà wá já ilẹ̀kùn yẹn wọlé lẹ́yìnkùnlé tó ń fi wọlé, torí pé iron door ni tiwájú ọ̀dọ̀ wa. Ìgbà tó ń dẹ̀ ṣe yẹn tán, bá ṣe gbé lọ sí hospital nìyẹn. Ìyẹn náà sọ pé wọ́n try best òun àṣàrí mọ̀ pé àti rí.
Orúkọ mi ni Ọ̀túnba Lẹ́yẹ Ọ̀gọ́jì Ìjẹ̀bú-Igbó. A wà ní Tọpọ́n. Ẹ ṣe, olóòtú. Ní ọjọ́ yẹn, ọjọ́ náà rèé bí àná, wọ́n lọ ká ẹni yẹn mọ́lé ní, which was on the July 29. Ìyá kan náà, bàbá kan náà ló bí mi àti mummy ẹ̀. Mummy Ṣeun Òwòrú yẹn.
Òwòrú yẹn, ẹ̀.
Ìyá kan náà, bàbá kan náà ló bí àwa.
Ló bí yín.
So ìgbà tó di on the 29 yẹn ni wọ́n lọ sí ilé ẹ̀ ní òru around 2 o'clock ní Ọ̀jọ́wọ̀, that is Odòṣẹ́ńbádéjọ, Ọ̀jọ́wọ̀, Ìjẹ̀bú-Igbó. So wọ́n dé ilé ẹ̀ ní around 2 o'clock ní òru, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn. So iron door wà ní iwájú, wooden door ó wà ní ẹ̀yìn. Bàbá bẹ̀rẹ̀ sí ní gbá iron door yẹn tí wọ́n ò rí bí wọlé, tó ń bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ ilẹ̀kùn yẹn, ló jáde láti inú bedroom, tó jáde sí sitting room. Ó tan solar, so láti ìta náà ti rí iná pé èèyàn tan iná yẹn. So láti ìta iná ti yan stray bullet fún tó fọ́ gbogbo wórópọ̀n ẹ̀. So by the time tí wọ́n máa fi pè wá, táwọn máa débẹ̀ ní around 2:30, ṣe la bá nínú àgbàrá ẹ̀jẹ̀. So wọ́n tó dẹ̀ máa lọ, wọ́n kó POS ẹ̀ bíi méjì, wọ́n kó fóònù ẹ̀ méjì, wọ́n kó fóònù ìyàwó ẹ̀, wọ́n dẹ̀ kó gbogbo laptop ẹ̀. Ó ra Òun náà ló òun náà, ibi tí mò ń lọ nìyẹn.
Wọ́n ló ń ta recharge card.
Ó ṣe ọjọ́ yẹn, ó ṣe lọ sí ọjà tó lọ ra recharge card like ₦3 million, ó wà nínú báàgì. So bọ́dẹ̀ ṣe wọlé, so odó tí wọ́n fi ń gún iyán yẹn ni wọ́n fọ́ mọ́ ilẹ̀kùn wooden door tí ẹ̀yìnkùlé yẹn. So wọ́n gbàbẹ̀ yẹn wọlé. Ṣègbà táwọn máa wọnú ilé, wọ́n bá nínú àgbàrá ẹ̀jẹ̀. So wọ́n gba fóònù yẹn, wọ́n gbé báàgì yẹn, wọ́n á mú báàgì yẹn, wọ́n fi lu orí ẹ̀ pé àtúkútùkù ẹ̀ lọ́nà ọ̀run. So wọ́n gba gbogbo fóònù ẹ̀.
Ẹ bá bàgẹ́ lọ́wọ́ lórí ẹ̀ ni?
Wọ́n gbé lọ, wọ́n kàn fi nà lórí tán gbé lọ, tán béèrè pin number ẹ̀, wọ́n béèrè everything. Káàdì tó ṣe lọ ra bíi 3.5 million, wọ́n gbé gbogbo ẹ̀ lọ.
Gbẹ̀ngbà yẹn, ó ṣe ń lè sọ̀rọ̀ díẹ̀ díẹ̀.
After a week ló ṣe ẹ̀kú. Aṣègbèdé hospital bíi mẹ́ta níjẹ̀bú-Igbó. Later la gbé lọ sí Babcock Teaching Hospital ní Ìlíṣàn Rẹ́mọ. So a dẹ̀ ná more than ₦7 million kó tó kú.
Ẹ̀ẹ̀mejì náà ṣe operation ọ̀tọ̀ọ̀tọ̀. Ìdájọ́ òdodo la fẹ́, ìdájọ́ òdodo, torí pé Ọlọ́run ti fi ojú àwọn aṣebi hàn. A dẹ̀ fẹ́ ìdájọ́ òdodo láti ìjọba.